Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe ìkìlọ̀ nípa ti ṣíṣí ẹnubodè bọ́dà láti máa kó àwọn kan wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé lílọ kúrò àwọn òṣìṣẹ́ ètò ìlera ló ti ṣe okùnfà ìpalára fún ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò ẹ̀kọ́ ló ti dẹnu kọlẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga Calabar lónìí ọjọ́ Ajé látàrí ìwọ́de àwọn akẹ́kọ̀ọ́, níbàámu bí ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà ṣe ṣe àfikún owó iléèwé náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ló ti sọ di mímọ̀ wípé ẹni tí ìdí ọ̀rọ̀ rẹ̀ tí kò bá ti mọ́ tónítóní ni àwọn yóò máa fi ọwọ́ òfin gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ló ti rí ọwọ́ tó àwọn ògbóǹtarìgì ajínigbé tí wọ́n jí ẹnìkan gbé tí wọ́n sì sin láàyè. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ọ̀gágun àgbà fún ikọ̀ ọmọ ológun Islam IRGC ti orílẹ̀-èdè Iran ló ti sọ di mímọ̀ pé lọ́jọ́ àìkú Sunday àwọn yóò ṣe bẹ́ẹ̀ máa gbiná wojú orílẹ̀-èdè Israel tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá dẹ́kun nípa ti ìwà ogun. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Austin Jay-Jay Okocha, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń dábí ẹdun rọ̀ bí òwe ní ilẹ̀ òkèèrè. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti ṣe ìkìlọ̀ nípa ti ṣíṣí ẹnubodè bọ́dà láti máa kó àwọn nǹkan wọlé sí orílẹ̀‐èdè Nàìjíríà, níbàámu bí wọ́n ṣe fi òfin de àwọn ohun èlò ọ̀sìn àti àwọn nǹkan mìíràn láti má wọlé sí orílẹ̀‐èdè yìí mọ́. Ọbásanjọ́, ẹni tó jẹ́ bàbá ẹgbẹ́ fún àwọn olóhun ọ̀sìn ẹranko lórílẹ̀‐èdè Nàìjíríà PAN, ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan tó wáyé ní ìlú Àbújá lánàá pé ó yẹ kí ìjọba orílẹ̀‐èdè yìí dìde ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ohun ọ̀sìn ẹranko níbàámu láti máa ṣí ọjà sílẹ̀ fún àwọn tó ń kó ọjà ohun ọ̀sìn tí wọ́n wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti òkè òkun. Ọbásanjọ́ sọ nípa ti mímú àdínkù bá iṣẹ́ àti òṣì, ìpèsè iṣẹ́, ìpèsè ọrọ̀, iṣẹ́ ohun ọ̀sìn ẹranko ló lè wá ọ̀nà àbáyọ sí gbogbo rẹ̀. Ó ní ó yẹ kí ìjọba mú ọ̀rọ̀ iléeṣẹ́ àwọn ohun ọ̀sìn ẹranko lókùnkúndùn gẹ́gẹ́ bí ọ̀nà tó ṣe pàtàkì fún ìpèsè iṣẹ́, oúnjẹ àti ààbò fún oúnjẹ aṣaralóore. Àgbáríjọ àwọn dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà NARD ẹ̀ka ti ilé ìwòsàn ìpínlẹ̀ Èkó LASUTH ló ti sọ di mímọ̀ pé lílọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn òṣìṣẹ́ ìlera lọ sí òkè òkun ló ti ń ṣe ìpalára fún ètò ìlera wọn, gẹ́gẹ́ bí àwọn alága fún ìgbìmọ̀ ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ìlera, Dókítà Amos Magaji ló mẹ́nuba ọ̀rọ̀ yìí pé àwọn ẹ̀ka márùn-ún ní ilé ìwòsàn LUTH ni wọ́n ti wà ní títìpa látàrí bí kò ṣe sí àwọn òṣìṣẹ́ ìlera ní ìkàlẹ̀ níbàámu bí wọ́n ṣe ti jápa lọ sí òkè òkun. Bákan náà ni alága LUTH ti NARD, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Salmon Habib, ló mẹ́nuba ọ̀rọ̀ yìí nígbà tó ń bu omi rin ọ̀rọ̀ náà pé ilé ìwòsàn LASUTH ló súnmọ́ pápákọ̀ òfurufú, eléyìí ló jẹ́ kí iṣẹ́ náà máa wọ àwọn lọ́rùn, àti pé iye òṣìṣẹ́ tí àwọn bá gbà sí ẹnu iṣẹ́ ní ìbẹ̀rẹ̀ oṣù kan ni wọ́n máa bá wọn parí oṣù náà. Eléyìí ló mú kí ẹnìkan máa ṣe iṣẹ́ ènìyàn 10. Èyí ló ṣe okùnfà bí àwọn dókítà ṣe ń wà ní ìdùbúlẹ̀ àìsàn lójoojúmọ́ tí kò bá sí okun mọ́ fún wọn, àti pé ó ṣeéṣe tí àwọn máa ṣe báyìí tí àwọn kò bá tètè rí àwọn ọgbọ́n dá sí nípa ti ọ̀rọ̀ àìsí àwọn òṣìṣẹ́ ètò ìlera ní ìkàlẹ̀, àti wípé ó ṣeéṣe kí àwọn kó gbà wọlé níbi tí ọ̀rọ̀ ń lọ báyìí.
Ẹ̀kọ́ ló ti ṣe bẹ́ẹ̀ ló ti da ẹnu kọlẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga Calabar lónìí ọjọ́ Ajé látàrí ìwọ́de àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi ẹ̀hónú hàn lórí ìgbésẹ̀ àfikún owó ilé ẹ̀kọ́ náà. Ṣáájú ní ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà ti fi owó ilé ìwé tuntun léde fún ti sáà ètò ẹ̀kọ́ 2023-2024. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gùn lé ìwọ́de alálàáfíà láti fi èròǹgbà wọn hàn lọ gbé igi dínà ojú ọ̀nà àbáwọlé sí ilé ẹ̀kọ́ náà, èyí tí ó gbé igi dínà àwọn òṣìṣẹ́ láti má wọlé sínú ọgbà ilé ẹ̀kọ́ gíga náà. Bákan náà ni ìwọ́de náà ṣe okùnfà súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, èyí tó mú kí àwọn ọlọ́kọ̀ àti àwọn ọlọ́kadà yí padà láti lọ gba ibòmíràn. Níbi ìwọ́de náà láti rí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ọlọ́pàá ní ìkàlẹ̀ láti rí pé kò sí ìwà ọ̀daràn àbí ìwà ọ̀dàlúrú tó fi mọ́ títàpá sí ìlànà òfin ní agbègbè àyíká ilé ẹ̀kọ́ gíga náà. Akẹ́kọ̀ọ́ kan lára àwọn olùwọ́de náà sọ̀rọ̀ sókè pé àwọn kò ní dẹ́kun ìwọ́de náà àfi tí ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ gíga náà bá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ owó ilé ìwé ẹ̀kọ́ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ajínigbé tí wọ́n jẹ́ ògbóǹtarìgì tí wọ́n jí ẹnìkan gbé tí wọ́n sì sin láàyè. Ẹni tí wọ́n jí gbé ló jẹ́ alága ìjọba ìbílẹ̀ Kankeren Bowe ìpínlẹ̀ Rivers, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Praise Ndakan. Iléeṣẹ́ ọlọ́pàá ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé 200,000 náírà ni àwọn ajínigbé náà gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ ìyàwó ẹni tí wọ́n jí gbé kí wọ́n tó ṣe bẹ́ẹ̀ tẹ̀síwájú láti lọ sí láàyè. Gẹ́gẹ́ bí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Ọlátúnjí Dísù ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní ìlú Port Harcourt lọ́jọ́ Ajé pé àwọn afurasí náà ni wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn lásìkò tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn. Bákan náà ló ní ọwọ́ ba àwọn afurasí adigunjalè méjì tí wọ́n da omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ló ti sọ di mímọ̀ pé àwọn yóò máa fi ọwọ́ òfin gbé àbí ṣe ìwádìí tó fi mọ́ mójú ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ bá mú ìfurasí dání. Ìgbésẹ̀ yìí ló wáyé látàrí ìṣẹ̀lẹ̀ ìwà ìfi ènìyàn ṣe ètùtù ọlà, ìjínigbé àti ìwà ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Bright Edafe, ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Àìkú Sunday àná nípasẹ̀ ẹ̀rọ abẹ́yẹfò Twitter X báyìí pé àwọn ti rọ àwọn ọlọ́pàá nípa ṣíṣe ìrónilágbára fún wọn láti máa fi ọwọ́ òfin gbé ẹni tí kò bá lè ṣe àfọ̀mọ́ orísun ọlá rẹ̀ tó ní, àti wípé ẹni tí igbá ìwà náà bá ṣe mọ́ lórí ni yóò fi mú kàtà òfin ìjọba. Ẹ̀dàfẹ́ bu ẹnu àtẹ́ lu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní pé kò bójúmu tó láti máa tanná wá ìdí orísun ọlá wọn. Ó ní àwọn ti ró àwọn òṣìṣẹ́ ààbò lágbára láti ṣe ohun tó tọ́ nípa ti ìgbésẹ̀ náà láì tàpá sí aṣọ ààlà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèrè. Ọ̀gágun àgbà fún ikọ̀ ọmọ ológun Islam IRGC ti orílẹ̀-èdè Iran, Hussein Salami, ló ti sọ di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday àná pé àsìkò ìṣèjọba orílẹ̀-èdè Israel ni yóò máa dàwó lulẹ̀ láàrin wákàtí 48 tí ìkọlù ọmọ ológun mìíràn bá tún wáyé, níbàámu bí wọ́n ṣe máa ń ṣe bẹ́ẹ̀ wọ́ wọn kúrò láàrin agbo àwọn orílẹ̀-èdè òṣèlú lágbàáyé. Salami sọ di mímọ̀ pé inú ìnira ni orílẹ̀-èdè Israel wà lásìkò tí ikọ̀ ọmọ ológun Hamas ṣe ìkọlù sí wọn lọ́jọ́ 7 oṣù kẹwàá. Níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, ọ̀gá àgbà IRGC ló ti fi ọ̀rọ̀ rẹ̀ fi dúnkokò ogun léde sí orílẹ̀-èdè US àti orílẹ̀-èdè Israel. Bákan náà ló ní àwọn yóò máa fi ogun ja ìlú Amẹ́ríkà, Israel àti ẹnikẹ́ni tó bá gbéná wojú orílẹ̀-èdè Iran, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Austin Jay-Jay Okocha, ló ti sọ èròǹgbà rẹ̀ ìdí pàtàkì tí àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń rí ẹ̀bùn pàtàkì wọn lò ní ilẹ̀ òkèrè. Bákan náà ló sọ di mímọ̀ wípé àwọn kan wọ̀nyí ló wáyé látàrí bí àwọn ṣe ń bu omi rin eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló mẹ́nuba àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ń dábìí ẹdun rọ̀ bí Ní ilẹ̀ òkèèrè, àwọn agbábọ́ọ̀lù bíi Victor Osimhen, Victor Boniface, Taiwo Awoniyi, Gift Orban, Kelechi Iheanacho, Terem Moffi àti Akor, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe móríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Okocha ní bí wọ́n ṣe ń dábí ẹdun rọ̀ bí òwe yìí ló ti mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀. Bákan náà ló ní orílẹ̀-èdè Senegal ní ilẹ̀ adúláwọ̀ ní orílẹ̀-èdè tó ń pèsè àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn tí wọ́n dára jù ní ilẹ̀ òkèèrè, èyí tó ń mú oríyìn wá fún orílẹ̀-èdè náà àti ilẹ̀ adúláwọ̀. Bí yóò ti mọ̀ rí fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV, ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti sọ di mímọ̀ nígbà tí ó fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde nípa ṣíṣí ẹnubodè bọ́dà tó wọlé sí orílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà náà ẹ̀ka ti ilé ìwòsàn ìpínlẹ̀ Èkó LASUTH ló ti sọ di mímọ̀ pé lílọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn òṣìṣẹ́ ètò ìlera ló ti ṣe ìpalára fún ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn àgbáríjọ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga Calabar ni wọ́n ti gùn lé ìwọ́de lónìí látàrí bí wọ́n ṣe ṣe àfikún owó ilé ìwé gíga náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ló ti sọ di mímọ̀ pé àwọn yóò máa fi ọwọ́ òfin gbé àbí ṣe ìwádìí, àti wípé àwọn yóò máa mójú ẹni náà bá ilé ẹjọ́, ẹni tí wọ́n bá fura sí wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ kò ní àfọ̀mọ́ tónítóní. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ló ti rí ọwọ́ tó àwọn ògbóǹtarìgì ajínigbé tí wọ́n jí ẹnìkan gbé tí wọ́n sì sin láàyè lẹ́yìn tí wọ́n gba owó ìtúsílẹ̀ tán. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ọ̀gágun fún ikọ̀ ọmọ ológun kan ní orílẹ̀-èdè Iran ló ti sọ di mímọ̀ wípé láàrin wákàtí 48 ni wọn yóò fi yọ orílẹ̀-èdè Israel kúrò láàrin àwọn orílẹ̀-èdè tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ètò òṣèlú. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Austin Jay-Jay Okocha ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń dábí ẹdun rọ̀ bí òwe ní ilẹ̀ òkèrè. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà àti wà lójú òpó ìkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o.